Ọ̀pọ̀lọpọ̀ a máa béèrè pé Yorùbá Nation ẹ níjọ́ ló fi bọ́ sí, àti pé ọ̀nà wo la fi gbà tó máa fi bọ́ sí. Ọ̀nà tá máa gbà tó máa fi bọ́ sí òun náà ni pé ká túbọ̀ máa ṣe awareness, ká dẹ̀ máa campaign, ká dẹ̀ máa sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdí pàtàkì tí a gbọ́dọ̀ ṣe kúrò nínú Nàìjíríà. Ìdí yẹn pọ̀ lọ́tún lọ́sì. Ẹ jẹ́ ká mú sports. Gbogbo wa la mọ̀ pé World Cup ń lọ lọ́wọ́lọ́wọ́. Bí ẹ bá ti ṣe rí World Cup yẹn bó ṣe ń lọ, àwa náà lè ní àwọn obìnrin tó máa jẹ́ footballer wa tí kò ní jẹ́ tí wọ́n kó wọn lọ gẹ́gẹ́ bí Nàìjíríà, tí ẹ̀yà oríṣiríṣi ni ó lọ represent Nàìjíríà. A lè dá dúró tí àwọn obìnrin wa náà lọ represent ilẹ̀ Yorùbá. But in tó ń bá ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù ni pé ṣé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ǹjẹ́ ẹnu wa máa kò láti lè fi gbà? Bí a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ó ti dá dúró àbáwọn tí wọ́n ṣe ń sọ pé àwọn fẹ́ dá dúró, kódà àwọn ìlú tí àwa náà wà, ẹnu wọn ò tí kò. Wọ́n ń gbìyànjú pé kí ẹnu wọn kò, àmọ́ ohun tó ń jẹ́ kó ṣeé ṣe fáwọn ni pé èdè kan náà ni wọ́n jọ ń sọ. Bó bá wà ní Germany, èdè kan náà ni wọ́n ń sọ níbẹ̀. Bó bá wà ní France, èdè kan náà ló ń sọ. Tó bá dẹ̀ wà lọ́dọ̀ àwọn European Eastern Bloc country náà, èdè kan náà ló ń sọ. But in táwa fi ní problem ni pé nísìnyí ẹ ti gba, ẹ ti ṣe election, election ti tán nísìnyí. Ẹ rí i pé wọ́n gbọ́dọ̀ múyàn méjì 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 ní gbogbo 36 states láti represent ẹni tí ọjọ́ máa ṣèjọba, ìyẹn ìjọba tèní tó ń bẹ níbẹ̀. Tí a bá wà wò lọ wò bọ̀, ó yẹ ká máa wá béèrè pé tí ó bá jẹ́ pé àwa la control gbogbo resources wa, èyí tá a ṣètò máa lọ máa wá èèyàn méjì méjì ní gbogbo state tó kù, kò ní sí yẹn níbẹ̀. Àwa ara wa nìkan lájọ máa máa ṣe ìjọba yẹn. Àní need láti ṣètúmọ̀ máa wá ẹnìkankan tájọ máa ṣe. Àwa ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń run economy tiwa bí gbogbo ìlú náà ṣe ń run economy tiẹ̀, bí gbogbo ìlú náà ṣe ń gbìyànjú nípa education, nípa security. Sórí intan fi Nàìjíríà ṣe kò ju pé wọ́n ń ṣe test, error test. Tó bá test ẹ̀, tó bá ṣiṣẹ́ níbí, wọ́n wá ń fún wa ní 8. But in tó ń bà ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù náà ni pé ta ló máa jẹ́ olórí wa tá bá gba Yorùbá Nation yìí? Ìwọ náà lè ṣe olórí. Tó bá wo Canada Prime Minister Justin Trudeau, ọmọ ọdún mélòó ni? Macron tó ń control gbogbo African countries tó pọ̀ jù nínú àwọn tí wọ́n colonize, ọmọ ọdún mélòó ni? Ṣe rí ìran Yorùbá, ìran tẹ́lẹ̀dùmarè dáadáa ni. Gbogbo wa la ti mọ̀ yẹn, a ti sọ yẹn. But ìdí tí a ṣe ń fà sẹ́yìn kò ju pé a ṣì wà nínú Nàìjíríà lọ. Ìjọ tá a bá ti kúrò nínú Nàìjíríà, ẹ rí i pé ògo wa ó máa tètè búyọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ tó lè experience níta, tó ti ṣiṣẹ́ níta, àtẹ̀yìntẹ̀ wà nulẹ̀, gbogbo àjọ kóra wa papọ̀, àjọ máa ṣèjọba yẹn. Education again, tó bá wo àwọn ọmọ ṣẹ̀ ń gba result wọn, A levels, ó yẹ nísìn àwa náà ní education system tó lè máa ṣe pẹ̀lú àwọn tó wà níta. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló fẹ́ wá kàwé nílùú yìí nítorí pé education system wọn ó wà top notch. Àwa náà lè ṣe the same thing. A lè sọ education wa di tourism, tọ́pọ̀lọpọ̀ máa wá kàwé. Tá bá ní over 5 million àwọn ẹ̀yà míì tó wá ń kàwé lọ́dọ̀ tiwa, a máa provide iṣẹ́ fáwọn lecturers wa, a provide iṣẹ́ fáwọn engineer, a provide iṣẹ́ fáwọn tó ń tajà, a máa build economy wa.
Mo kàn ń wo pépà tèní ni mo fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀, torí pé Yorùbá nation tá à ń sọ yẹn, sórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń lọ sí different holiday destination. Sórí different holiday destination, Budapest, tó bá fẹ́ lọ sí Budapest, Marrakech, Turkey àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé tí kò sí Nàìjíríà nínú holiday destination? Ìlú tí kò bá ti sí security, tí wọ́n ń pa military, wọ́n sọ fún wa pé 36 military ni wọ́n pa, ìyẹn àwọn terrorist. Ǹjẹ́ wọ́n rò pé wàá polongo fáwọn ọmọ ìlú ẹ láti ìlú tí ìwọ bá wà gẹ́gẹ́ bí olórí ibẹ̀ pé ẹ lọ ṣe holiday ní Nàìjíríà, nígbà tí wọ́n mọ current situation tó ń bẹ nínú Nàìjíríà? Bọ̀ tó bá yẹ pé a ní ìlú tọ̀dọ̀ tiwa tí security wà, tí àwọn èèyàn mọ̀ ní gbogbo àgbáyé pé bá a bá lọ fún holiday nílùú yìí, à á padà safely sílùú wa, tá a bá lọ lọ́jọ́ 3, ọjọ́ 10, owó yẹn máa run economy náà ni. Kí ló dé tí Nàìjíríà ò jẹ́ holiday destination ní gbogbo àgbáyé lénìí? Nítorí pé ara jàǹbá tó ṣe sí Nàìjíríà òun ni kò jẹ́ kí ó jẹ́ holiday destination. Ọ̀pọ̀lọpọ̀ intel ń lò nínú Nàìjíríà, alọ́ ń kó wá láti ta ni. Èèyàn kan náà fẹ́ lo Italian bed, Italian sofa, Turkey tiles, àwa lọ alọ́ ń kó wá sínú Nàìjíríà. Èyí tí ẹ kọ́ ní industry tó máa máa ṣe gbogbo iṣẹ́ yẹn, kò sí industry. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, tó bá wo inú train tí mo wà yìí, sórí kò dìgbà térò bá pọ̀ níbẹ̀, èèyàn tó bá ní náà ló ń gbé lọ, torí pé èmi ti sanwó service, ó dẹ̀ gbọ́dọ̀ deliver service yẹn to the time frame. Nínú service tí mo sanwó fún yẹn, òun náà la ṣe máa ń sọ fáwọn tó máa ń ní, ṣé gbogbo wa náà la gbọ́dọ̀ gbà pé a fẹ́ lọ? Kò ṣe dandan. Àwọn kan wà wọ́n tí ì ṣetán láti fẹ́ lọ, torí pé àwọn ṣì ń rí future nínú Nàìjíríà. Àwa dẹ̀ mọ̀ pé kò sí future nínú Nàìjíríà mọ́. Future yẹn, wọ́n ti gbà kúrò lọ́wọ́ wa. Future yẹn, wọ́n ti mú kúrò. But tá a bá gba country tiwa, ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n fẹ́ ká pè ní Yorùbá nation. Ní tó bá wọn la lè pè lẹ́yìn ìgbà tá a bá ti accept pa fẹ́ lọ, especially àwọn tí wọ́n jẹ́ olóṣèlú wa. Àwọn gangan ní the biggest obstacle, torí pé current system tí wọ́n ń lò nínú Nàìjíríà lénìí, ó favour wọn, bó kò favour àwa. Ìdí tí kò lè ṣe favour wa ni pé identity wa yẹn, ó gbọ́dọ̀ change. Identity wa, ó gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà, bó tẹ̀ fẹ́ ká kúrò. Ògo tó wá jẹ́ ká lò, àárí lò, a lè produce anything. Mobile phone ni, a lè produce ẹ̀. Kódà ajá ní ìlú òyìnbó, wọ́n ń tọ́jú wọn dáadáa. Mo wá ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa pé ǹjẹ́ kò tó àsìkò ká kúrò nínú Nàìjíríà, ká lè build a society tó máa ṣiṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá? Ẹni tó ní physical challenge, ẹni tó jẹ́ widow, ẹni tó lè ṣàtẹni tó lè ṣàjọ máa gbé papọ̀ ní ìgbé àlàáfíà. Ẹni tí ó lọ ń ṣiṣẹ́ á máa san tax fún gọ́ọ̀mẹ̀ntì Yorùbá. Ẹni tó ń ṣe business á san tax fún gọ́ọ̀mẹ̀ntì Yorùbá. Kò ní sí monopoly. Àyè agbọ́lúkálukú láti lè ṣe ihun tó bá lè ṣe kí a lè tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ ìdí làwa kan ṣe sọ pé ẹ jẹ́ ká lọ. Tó bá wo transportation system ìlú yìí, top notch ni, torí pé nínú transportation system yẹn, ó ń generate billions of pounds fún wọn lọ́dọọdún. But ní Yorùbá land lénìí, transportation system yẹn ò generate owó fún state, torí pé wọ́n ò ṣe ní ọ̀nà tó yẹ kó generate owó. Nídìí la ṣe ń sọ pé Yorùbá nation nìkan òun lọ́nà.